Tẹ́ o, òjò tí balùwẹ̀ ṣe wọ̀wọ̀, kànàkànà já tó ń tòwú, orin mi kalẹ̀ láàrin ìjà òfurufú ń jígo, kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ má fẹsẹ̀ tẹ̀mí. Olúwatana òjò mo dé alájàkálẹ̀ ọ̀rọ̀. Wá wò wá wò nígbè kíkí ajá, kí ló dé tó ń gbogbo fi rí báyìí ná? Ìlú òrojú, ajálẹ̀ onílé gbọ́ tiẹ̀ lẹ́yìn, wọ́n gbàgbóró, ohun gbogbo wá di pákáleke pákáleke. Àgbàrá ń gbójú ọlọ́bùn lọ, kò sọ̀rọ̀ dákẹ́, iná ń jó lójú Ṣàngó kò ṣètùtù. Èyí ga púpọ̀ o, ìlú ti pín sí méjì, a sì fi ṣètè pa. Ọ̀pọ̀ àgbà ló gbọ́mọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ọlọ́pọlọ, onímọ̀ igi ìwé, ọ̀jọ̀gbọ́n pọ̀ su. Ọ̀pọ̀ ọba ló ti rí ìrírí òkèèrè, ẹ̀mú lòpinrin. Ohun gbogbo wa fẹ́ dojú dé, ọlọ́pọlọ ìlú ò lè sọ̀rọ̀. Kí wọ́n má pa mí ilẹ̀ yìí ń bá ká, bẹ́ẹ̀ lẹ́sìn fi kúrú ẹnu. Ohun gbogbo tó dojúrú, ó wá fẹ́ kí iṣẹ́ tí kò wá ṣe kó polúkúrúbuṣu. Ẹ̀yin ọ̀wá mọ̀ wípé ọ̀pọ̀ ọlọ́pọlọ lÓgbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, olówó, onímọ̀, ẹgẹgẹrẹ mìtì ayé lẹ̀ ń gbé. Ọjọ́ tí kú bá ka yín mọ́bẹ, bẹ́ẹ̀ dọ́run igi elémọ̀lẹ́rù. Ògbómọ̀ṣọ́ dọ̀gẹ̀gẹ́ o, àwọn onípò lókèèrè dáàrin gbùngbùn ìlú wa, wọn ò lè sòtítọ́. Èmi ò ní jẹ́ wọ́n rí tèmi mú ńlọkùn ọwọ́ ọlọ́pọlọ láàrin ìlú wa. Ọwọ́ afẹ́ sọ wá di yẹpẹrẹ. Ẹ̀yin ò sì mọ̀ wípé jẹ́jẹ́ ni mo jókòó mi, ọ̀rọ̀ àyànmọ́ kọ́ ọ̀dánilójú gbangba ohun tí kò wá kọ lọ́ọ̀yà lọ́tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá níjọ̀bọ̀ lápá tẹ́ ẹ lè dásà mo kí ọ kí ọ. Ẹ̀yin lè rò wípé ooru òmú wa l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Irọ́ lẹ̀ ń pẹ́n léwé. Ẹ̀yin ń gun mọ́tò nígboro, dáńfó nírú wa ń lé kiri. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tọkọ ayọ́kẹ́lẹ́ yín bá ta tọ́ba mẹ̀kúnnù lára. Ọjọ́ tọ́ba yíwọ́, tágùtàn bá sùn kàn gírí, ẹranko lé yóò ru ìjà sókè. Àwọn ọba wa dá dúró kànràn tá a fi wá ìfẹ́ ìpìlẹ̀. Orin ìyapa tí ò légbè ńlájọ́ ń kọ. Kí ló dé tọmọ kìnìún olólà yóò fi sakápò ẹkùn láàrin dùréré kó wọ́ ọmọ ẹranko lọ́dẹ kíní pẹran tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Èmi ní ti Pọ́ọ̀lù, àwọn kan làpólò kò lè gbérànwọ́ dìde fún wa. Ohun gbogbo tí kò wá yẹn ń kọ lórí ayélujára tó gẹ́, ìfẹ́ ni ẹ pè sáàrin ìdílé orí adé. Tó ń gbogbo bá dojú dé, ọmọ òun àrọ́mọdọ́mọ yín bọ̀ wá ka ìwé ìtàn. Lágbájá lọ́kọ́kọ́ dé Ògbómọ̀ṣọ́, tẹ̀mẹ̀dù lọ́gbẹ̀yìndé. Ayé wa nínú gbáyégbádùn nílẹ̀ yìí ó ti pọ̀jù bá ń lọ. Ẹjẹ́ àdìra wa mú òyìnbó yìí ṣe afárajọ igbó sorí pọ̀ ó dìgbẹ́, orí bá dúró tọrùn yóò di ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀. Àìsàn kan ò lè gbé Ògbómọ̀ṣọ́ dókè kó lé téńté. Lágbájá ń bú mi lẹ́yìn, tẹ̀mẹ̀dù ò fẹ́ràn mi. Ìjọba wa ni wọ́n ń kóra ọjọ́ tí wọ́n ń ṣoge. Níbo ni wọ́n bá yàrá já? Lọ́pọ̀ ọba ń fò lédè. Ẹ bẹ̀wẹ̀ tìfẹ́ káfẹ́fẹ́ dùnú ọ̀fẹ́ wọ Ògbómọ̀ṣọ́. Olódùmarè ọba mi bẹ gbogbo wa. Díẹ̀ ló kù, ọ̀rọ̀ ti fẹ́ yíwọ́ o. Tọ́ba wa ń yin gẹ, níbo lẹ fẹ́ fojú sí gbogbo aládé ọba wa? Ìgbàlá kà, ẹ̀yin lo ìgbà ìníṣọ̀kan lọ́wọ́. Ọmọ alágbára tá a bẹ̀ tí ọ̀gbọ́n lọ́jọ́ sí sẹ́yìn ọmọ wípé ń bọ̀ wá gbèrè bàbá rẹ̀. Èyí lè púpọ̀ o. Olórin tó bá kọrin fọ́ba òjé ló ń petu, tó bá dàlùké láàrin ìjà àpàdá fún ara wọ jẹ ẹ̀làmókun wọn gbọ́dọ̀ jẹ́ yẹ ẹ̀gà. Tó bá wọ gbangba ọ̀sásá láàfin Ṣọ̀ún, ìyà lewúrẹ́ jẹ lábọ̀ ọjà ni. Operation fìdímọ̀jọba ìlú tó wà tó gẹ́ ìlú ọ̀rọ̀. Ẹ̀yin ọ̀wá mọ̀ wípé ewúrẹ́ oníròyìn, olórin, onílù, ajíwèrè wọn ò ní olódì kankan. Ibi erin dojúkọ ní lọ, tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà. Ẹ wá mú afẹ́fẹ́ ìdẹ̀rùn bá Ògbómọ̀ṣọ́. Àwọn diaspora, àwọn ọ̀rọ̀ pa wà níṣọ̀kan. Irọ́ gbága sẹ́yìn ọba wa fẹ́ máa fi wá ṣe jẹun jẹun ni. Bọ́rọ̀ ló bá yọjú dé, ẹ̀yin ọba kan là wá wà, àwọn òsì lẹ́yìn ọba kan. Ìfẹ́ tó ní àìṣẹ̀tàn ìní ò gbé wa débùgbé òótọ́. Ooru ti mú wa, àwọn onísùmọ̀mí yọ gúbọ́, àwọn arábẹ́bí òyìnbó mọ́. Ta la fẹ́ fẹjọ́ sùn lọ́jọ́ ìyànjẹ? Ògbómọ̀ṣọ́ wa doríkodò, ó sì pọnmọ tó bí ní gbangba dáyà. Ọ̀pọ̀ àwọn tó ga nílẹ̀ yìí, ìrònú wọn kúrú. Orin eégún la ni wọ́n kọ, orin orò làwọn ń gbè. Bí wọ́n bá rójú ọlọ́rọ̀, wọ́n á sì máa gbọ̀n jìnnìjìnnì. Ohun tó wá yé mi ni wípé olóòótọ́ kò ní kú sípò kà láíláí. Olúwatẹ́ná òjò ń ké bó le bọ́rọ̀ bó dí gágá, wọ́n wí tèmi. Ẹ̀dá kan ò sì lè pé mọ́sòwòtọ́ mọ́ níbi rọ̀bìrọ̀bì tí ń kànlẹ̀kùn. Wíwí tá ní mọ́wì yìí ṣe bẹ́ẹ̀ rábẹ́rẹ́ tọ́bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ tó lè te kówó ọmọ oṣù ọmọdé ní yọgí síra wọn. Ságbọ̀ àbálọ àbábọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ló pín wa sí méjì tá a mọ̀. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì mọ́òótọ́, wọ́n kúrú àti sọ̀rọ̀ nínú òdodo. Ìjàgbá méjì ní ti mùsùlùmí. Sọ́wọ́ ayẹ kápá kan Kìrìsìtẹ́nì ló gbọ́mọ̀sọ́ kí wọ́n máa pọ̀n lẹ́yìn ẹnìkan nítorí wípé wọ́n ní tọba ní í ṣe. Àwọn tẹ́ ẹ sọ̀rọ̀ pé wọ́n wà lẹ́yìn ọba wa lẹ̀ yìí, irọ́ gbágá, ohun oúnjẹ nínú òkèlè tó pọ́n ní ọ̀pọ̀ ń dù. Ìlú dá sí méjì po. Ọwọ́ dá mi lójú wípé eré ilé ayé jíjẹ lọ́pọ̀ Kìrìsìtẹ́nì ń sá. Ṣe bí ẹ kọ́ wa wípé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́.
Bí ara wa, mo fẹ́ kí n dàbí Jésù, a sì gbàgbọ́. Ayé wa nílẹ̀ yìí wá doríkodò bí èso ogi. Ògbómọ̀ṣọ́ ti dọ̀gẹ̀gẹ̀, táwa lọ́láyà tí ó sọ̀rọ̀. Kírísítẹ́nì nínú gbàgbọ́, mo wí lẹ́jọ́ sí ọ̀pọ̀ láwọn ó bù mí lóbé nítorí wípé wọ́n ní mo fẹnu àtẹ́ pé gbogbo ọba tó jẹ́ kírísítẹ́nì láàrin gbùngbùn ìlú wa wípé kó wọ́ ọba táwọn rò pé wọ́n jẹ́ mímọ́ ni wọ́n ń fi àbọ̀dé lògbà. Ẹdúró ná, táwa lẹ́fìwà tẹ̀yìn jọ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn nínú Bíbélì mímọ́ sọ wá tọ́ kẹ́ ẹ̀ máa ta ilẹ̀ kan fún èèyàn mẹ́fà. Ẹ̀yin aládé ìlú wa, ọ̀pọ̀ nínú yín kírísítẹ́nì lẹ jẹ́, ṣùgbọ́n ẹ̀ fi ṣètè pa. Olúwa tán ní ẹ̀jẹ̀ ń wí, ẹ̀jẹ̀ ń sọ agídímọ̀ làjàre awo wọn lọ́nà ọ̀fẹ́. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, balùgbọ́n lórílẹ̀ gbọ́n, ọba òjé lòún pẹ̀tù, kábíyèsí ọba nílé Baríọlá elépo mọ́dẹ Ọláyíwọlá ẹ̀yìn tí pẹ́ ròdòròdò. Alẹ̀ òkè elérin òrìṣà tólú onísàpá alápà àtọ̀kín àpà Ọ̀rànmíyàn olóko àkànmú ògún alájà àwàmọ́sùn lọ gbadéwọ̀lú àkọ́kọ́ ọlọ́tàmọ̀kùn aláyélúwà ọba ọ̀lọ́ àgbófò bàbá mi aláìpò àmúra aládòkun onítẹ̀wúre ọlọ́pẹ̀tẹ̀dà. Nínú ìdá 100 lágbolé lọ́balọ́ba lẹ́kùn Ògbómọ̀ṣọ́, ìdá 2 péré ní baálẹ̀ tàbí ọba lẹ́sìn mùsùlùmí tó fi dórí àwọn àgbà àjòyè wa gbogbo. Olúwatẹ́nà Òjó mo wí o, àwọn ọba wa ò lẹ́sìn. Fellowship of Obas tẹ́ ẹ gbé kalẹ̀ láàrin gbùngbùn ìlú wa, ìrọ̀lẹ́ fi ń kọ́ wa. Tó bá jẹ́ pé lẹ́sìn ní ti gbàgbọ́, ọ̀dọ̀ ọba kan ní mọ́ wà, ibi ọba kan wà gan ọ̀mẹ́rí ó tó gẹ́ láàrin agboolé lọ́balọ́ba. Igun méjì ní í jà láàrin múmìnì, igun kan ṣoṣo lẹ́yìn wà. Ẹ̀yin tẹ́ wà nígun mìíràn, kíjokíjo lẹ̀ ń sá, ẹ̀rù ń bà yín, ẹ̀ lè yọjú sí gbangba nítorí bọ́yá ń ó dìde lábẹ́ ẹ̀gùn kan, ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ pẹ́ni ọba ti dọba, òótọ́ ọ̀rọ̀ nínú òdodo ìgbàgbọ́ ni ẹ máa lò, ẹ máa lò lànà àwọn ẹgbẹ́ tí ń takò Olúwa wa. Ẹ̀yin kìrìsìtẹ́nì láàrin gbùngbùn ọba wa, ẹ dìde ńlẹ̀, ẹ di òótọ́ òun gbàgbọ́ mú. Ojoojúmọ́ ni mo ń wí lórí ẹ̀rọ agbágbé wípé èèyàn díẹ̀díẹ̀ ò lè rẹ́rù wá làgbà. Idà ìdájọ́ ayé ń bẹ lọ́wọ́ yín, ẹ lò ó níwọ̀n nítorí ọjọ́ àgbéǹde. Ìdájọ́ Olúwa mi bá dé, ọba aládé òní lójú bá ọmọdé ṣe dé sùpá nígboro. Ẹni abákásẹ́ Olúwa mọ́ lọ́wọ́ ń lọ sóríire. Gbogbo làǹkẹ́ ọ̀mù lomi ayé máa gbé lọ. Ojú, imú, apá, abẹ́, etí, ọwọ́, ẹsẹ̀ tó fi dé bàrá àdí ní ọ̀sọ̀ tiẹ̀ lọ́jọ́ dáǹdè. Ọba Ṣọ̀ún òwì, ọba Olúgbọ́ òwì o, Àrẹ̀sọ̀ sọ tiẹ̀, Oníkòyí ọgbàdájọ́ kówó ọba ní ọmọ kà bòròbòrò. Àwọn àgbàjẹ́ nínú èwe ohun èmèrè wọn kàkàkà lọ́jọ́ àgbéǹde, ẹnu òní gbàròyìn. Ẹ̀yin chaplain ní ti kìrìsìtẹ́nì tẹ́ ẹ wà láàfin wa gbogbo, iṣẹ́ kí lẹ ṣe gan-an? Àdúrà wo lẹ̀ ń gbà fún gbogbo ọba aládé tẹ́ ẹ wà lọ́dọ̀ wọn tí ò dé sẹ́mọ̀ keje tí gbogbo òlú ó tòrò? Palace chaplain l'Ógbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè tó yíká tẹ́ ẹ dórí ìgbìmọ̀ àfàdúrà jagun láwọn ààfin wa gbogbo, ṣẹṣẹ mímọ́ lẹ gbé lọ́wọ́ àbí kárìbù jẹ bí eléré, olórin, akéwì, onílù ṣe làjọ ń bá ká? Kọ́là ọ̀rùn tẹ́ ẹ ní lẹ fi yàtọ̀ díẹ̀. Orí òkè òun pẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń lọ ṣẹ́gbọ́ dúdú òun kàlánkì nílẹ̀ ń rí. Ẹ̀yin kan ẹ sọ̀rọ̀ gidi, funfun hàn nínú iṣẹ́ mímọ́ láwọn orí òkè tó pọ̀. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹ ṣòdodo, bẹ́ẹ̀ sì rí funfun l'Ógbómọ̀ṣọ́ ní mímọ́ tá ẹ̀ lè sọ jáde. Ẹ wá fi po chaplain sílẹ̀. Bí ìdájọ́ tìrú yín bá dé, ẹrù tọ́pọ̀ ni àrọ́mọdọ́mọ ń bọ̀ wá béèrè ìyà. Tí mùsùlùmí lè Ògbómọ̀ṣọ́ hó ẹ́ lásìkò ti kìrìsìtẹ́nì náà ó lè jù bá ń lọ. Olúwa ló ṣẹ́gun. OPC òun ọdẹ ìbílẹ̀ tó dìgbàdí ni wọ́n ń lò lásìkò ìjọsìn. Àdúrà tí ó gbà àkàǹkà bàbá wa tí ń bẹ lálẹ́dí ọ̀run ni. Sẹ́yìn ọmọ wípé bàbá wa tí ń bẹ lọ́run ọ̀dáhùn pè. Ìṣọ́ òru, ìsìn ọ̀sán, àdúrà kùtù hàì pàbó ní já sí látòrí òkété kẹpẹ̀tẹ́lẹ̀. Tábàwò yẹn gbà mí gbọ́, ọ̀pọ̀ yín ẹ̀ sì lè ní wèrè ni. Ohun tó yé mi ni mo ń sọ. Ẹ̀yin kìrìsìtẹ́nì, ẹ saragiri fún gbogbo ọba aládé tẹ̀ ń pè pàdé ìsọjí lé lórí. Ẹ sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí àgbà òṣèlú tọ́padà wá di àgbà oyè, Ọ̀mọ̀wé Sàkáríyáwù Adégbìtẹ́ Balógun, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ ẹ gbọ́ o. Èmi rọ His Imperial Majesty Aláyélúwà bàbá mi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba wa jìnnà. Ọ̀rọ̀ ló débi tó dé yìí, èbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ lọ̀rọ̀ dálé lórí. Ọmọ jógí oró, ẹ fi èsọ̀rọ̀ mi. Nínú ọjọ́ orí, ipò, ìwé, òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́, òṣèlú nílẹ̀ Yorùbá, ká sọ̀rọ̀ kọ́ dásáká, ká má bẹ̀rù ẹnìkankan. Àsìkò tí Sàkàríyáwù ó goróyè balógun kọ́ o, ohun tá a dá mọ́ balógun ni èèyàn díẹ̀díẹ̀ kọ́. Sàkátà pàrà ní síntọ́, kì í wá ṣe wípé torí ipò àgbàtọ́ wà. Òótọ́ ọ̀rọ̀ lèmi ọ̀ sọ, èmi ò sì wá sọ wípé ewu tí mò ń ké kí àgbà oyè kọ́ tapá kaka sápẹ̀rẹ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Olódùmarè má jẹ́ ń fọwọ́ sí.
Júwe àpèrè bàbá mi. Ọ̀rọ̀ tó bá rí bí èyí, ẹ fura. Mo wí o, kádàrá ní lògbà. Tá a bá ní igi èyí pẹ̀lú tọ̀wọ́ ọ̀dà ẹ̀yọ́ níná, sẹ́mọ̀ wípé iṣu dàgì ọgọ̀. Mo wá bẹ̀ yín o, ohun gbogbo táwọn ọ̀jọ̀gbọ́n onígègé àrà tá à ń gbé sórí ẹ̀rọ ọ̀gbàlódé tó gẹ́ òmùgọ̀ tàbí amúmímúrawé pọ́nbélé làwọn òkèèrè ọmọ pè wá. Bloggers, ẹ jìnnú, mo fọlọ́dúnmarè bẹ gbogbo yín po. Ẹ yé gbé ọmọ bà fọ́sùn, káyé yẹpẹrẹ agbolé lọ́balọ́ba. Bá a bá ń sọmọdé lọ́wọ́, ẹja máa rọra ṣe, kò sẹ́ni tí ò ní dàgbà. Ẹ yé yẹpẹrẹ àwọn àgbà òye, ìmọ̀ràn ni ẹ gbà wọ́n, ká má bàa joyè àṣẹ burúkú ṣeré. Ìgbà tí kú Dáfídì wáyé ńlá gbé ọba Sọlọ́mọ́nì sípò. Àgbà òye ọ̀mọ̀wé Sàkàríyáwù Adégbìtẹ́ Balógun, ọmọ Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí nísàlẹ̀ Àfọ̀n, ohun tó fẹ́ dà lọ dà yìí o. Lóòótọ́, èèyàn díẹ̀díẹ̀ ò lè rẹ́rù alàgbà, àmọ́ pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́. Ìmọ̀, ipò, òye, ìrírí àgbà nínú òṣèlú ó yàtọ̀ sí tààfin àárín gbùngbùn ìlú wa. Ayé pé méjì níbẹ̀, ọ̀tọ̀ làṣẹ ọba, ọ̀tọ̀ níta gba àjòyè tó fi dórí àwọn ìjọba wa ẹlẹ́kajẹ̀ka. Olúwatánná aṣíwájú nínú orin mo ké o, ajẹ́ ń sọ ìtàn ààfin Ṣọ̀ún díẹ̀. Àwọn àgbàjòyè méje ní ṣèlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ Ṣọ̀ún ké ìtàn ìwé lábẹ́ ìjọ òde àdàmọ́jà lẹ́kùn àpà ládòkun ẹ̀jẹ̀ títí lẹ́nu ẹṣin ọ̀dẹ ní sápó yòró kòdìdẹ ayọ̀wù gbóná ẹlẹ́rìí rẹ ní Ìjẹ̀ṣà onítajà láwìn àìdédé mọ́lẹ́sà lásán ẹkùn oníkùrukùru kẹtù ìbàrẹ̀ mọ́ṣẹ́ àrí àgò ẹni darí ohun àmúgòkè ààfin nígbà tọkọ ìlú ọba sí nílé. Ó súnmọ́ ọba pẹ́kípẹ́kí ju àgbà níjòyè lọ. Ohun gbogbo táàrí àgọ́ bá rí ní Ṣọ̀ún gbà. Àmọ́ o, jagunjagun ìní mójútó èrè ọjà ìlú, tọ́jú òṣòwò ìlú. Bẹ́ẹ̀ ọdẹ nìran jagun. Gbogbo àlejò tó bá wọ̀lú, jagun ní ọ̀fà wọn dọ́dọ̀ Ṣọ̀ún tó wà lápèrè. Nípa àmúṣagbára àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Baraníyì lóyè ìní ṣàbẹ̀wò wọn nípa iṣẹ́ oko, iṣẹ́ ọdẹ. Tẹ́ gbàgbé wípé ogun làwa jà. Ògbómọ̀ṣọ́ lágbára, Olódùmarè ọba ló fún wa. Ogun ọ̀jàjà kọjá wa l'Ógbómọ̀ṣọ́, a sì kéré níbi ká fi iṣu dára lábà. Abẹ́sẹ̀ àgbà oyè làárọ̀ níṣẹ́ ta ló wà níbẹ̀ ń àtòun tí bá ń ṣẹlẹ̀ lágbègbè. Abẹ́sẹ̀ ni ó sọ fún Ṣọ̀ún, kò sì ní í yàtọ̀. Alápò kíní kọrí ogun yọ wà lẹ́yìn Ṣọ̀ún tó bá dọjọ́ kan ìjà, tọ́dọjọ́ kan pọ́njú. Alápò òun olúwa rẹ̀ ni ẹyẹlé ó sì lè gbẹ̀yìn àbàṣà lọ́jọ́ tí iná bá ń jà lókè àjà. Balógun ńlẹ́lẹ́keje àwọn lùs, iṣẹ́ méjì ò sí, iṣẹ́ ogun níṣẹ́ balógun. Àyè òsì gbá balógun kó fìdí mọ́lé. Olórí ogun Ògbómọ̀ṣọ́ lọ́jẹ́, irú wọn kì í bẹ̀rù. Ẹ tún wá gbọ́ o, àsìkò Ṣọ̀ún tẹ̀mí ò ní dárúkọ làwọn obìnrin yarí wípé àwọn fẹ́ wà láàrin gbogbo ìjọba Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́. Olúwatẹ̀nà Òjò n ò ní fẹ́ kọ́ máa wọ́n fúnrugbọ̀n jólù mi ní ojú owó ọmọ olú kan. Àwọn obìnrin fúnjà wípé láàfin Ògbómọ̀ṣọ́ àwọn fẹ́ láṣíwájú pàtó tí ọmọ gbọ̀rọ̀ àwọn sọ. Bákùnrin ń bẹ tóbìnrin ò sí, ilé ayé ò wúlò. La fi mú àrẹ̀mọkúdúró torí lóbìnrin àkọ́kọ́ tí ń bẹ nílẹ̀ yìí jẹ́ ìyálóde pẹranbọrí pẹranbọfá abẹ̀yìnàrò gélémọ̀ gélémọ̀ àti gbáhùn ìyálóde tí ń bá wọn ṣèlú tí wọ́n wà ní mẹ́jọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ń bí mò ń lọ rèé, ẹ farabalẹ̀ gbọ́ mi láfẹ́fẹ́. 1897 tíṣọ̀ ńlá oyè Ògúnwẹ̀mí dé, Àtàndá Ọ̀kín goróyè bàbá rẹ̀, ológun pọ́nbélé ní Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí, bàbá ńlá àgbà oyè tí ń jẹ́ Sàkàríyáwù Balógun. Balógun ìgbà náà pópó ọ̀la ní jẹ́ ọwọ́ méjì ńlá mújagun ìlú ó gbóná gírí láyé apáńsá àbára ló mú ọmọ kélébé orúmọge àkọ́kọ́. Tẹ́rẹ́gbẹ̀bí òun lásùbú wọ́n di ọ̀pọ̀ jàmú ogun tọ́pọ̀ lọ́jà kò sọ́mọ ogun Ògbómọ̀ṣọ́ tí Tẹ́rẹ́gbẹ̀bí kọ́ lọ sógun tí ò padà wálé. Ogun tí Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí bá jà, àbọ̀ ogun pátá Ṣọ̀ún Láòyè Orúmọgẹ́gẹ́ àkọ́kọ́ ní fàbọ̀ fún. Ohun tá a kà nínú ìwé ìtàn ni wípé àbọ̀dé ogun Tẹ́rẹ́gbẹ̀bí òun lásùbú ọ̀sọ̀bàwádolówó pẹ̀lú òkìkí tó dùn ní kíkún. Ẹ lọ yẹ̀wé ìtàn wò. Balógun ìgbà náà kú, wọn ò jẹ́ pẹ́. Ọjọ́ kẹrin la fi baba ńlá Adégbìtẹ́ jẹ balógun Ògbómọ̀ṣọ́. Mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Baba ńlá àgbà oyè Sàká ó padà wá di ṣáájú ńgbàtìọ́ jàwọn yòókù jòyè lọ. Balógun àti Ṣọ̀ún ò sì lè gbàgbé ohun tó dà wọ́n pọ̀. Ìwà ṣe dórí ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ ní fẹ́ràn ara ẹran tí n tí mo wí lọ́jọ́ sí. Ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kọ́ba ọpẹ́ o, kádé ọpẹ́ lórí ọba, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ọba wa. Ìpìlẹ̀ ni ẹ wò kí àgbà oyè balógun kóró ìfẹ́ ọ̀kan ṣoṣo ìjọsí kí lu òtòrò. Mo wí síwájú, Olúwatẹ́nà wọn dá ẹ̀ ara mi oyinbóyin ṣe afárajọ igbó sorípọ̀ ó dìgbẹ́ Dúró tọrùn ó dẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi bẹ kábíyèsí ọmọ Àtàndá Ògúnwẹ̀ndé kọ́mọ lo àṣẹ òun ìdá ọba. Bẹ́ẹ̀ mo sì rọ àgbà oyè balógun nírú àkókò bí èyí, àṣẹ àwa la níjọba ò ṣeé lò. Mo tún wá rọ ọmọbìnrin nínú ìránṣọ ọ̀hún tó fi dórí ọmọdé kí balógun ó fẹ́ wọ ààfin ká dá àgbàlagbà padà, ó tó gẹ́ wípé kò sáyè ń bẹ̀ ń kọrí ibi tí wọ́n fi ọ́ wá. Mo bẹ̀ yín, ẹ̀sùn gbogbo níwọ̀n níwọ̀n. Bá méjì kọ́ bí ìjọ̀hún bá parí ìkùnsínú òun dúkùú òrebì kan. Mo sì bẹ ẹ̀yin ìlú ẹ̀sùn ọwọ́ ọ̀nà kan ṣoṣo lọ́mọrú láàlàá sí lágbára Olúwa, inú ó dùn láì jìnnà. Àmọ́ o, tábà jẹ́ wípé ọ̀rọ̀ imam àgbálẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ò ní jẹ́ kí ọ̀rọ̀ yìí ó tètè yanjú. Ọkọ̀ ìlú l'Ògbómọ̀ṣọ́ ilé mi ọbẹ̀ lẹ́ẹ̀kejì ẹ̀jẹ̀bù rẹ̀. Mo tún wí o, ta ni kádàrá dámọ̀ yàtọ̀. Tọ́ba jẹ́ ti kásòdodo ọ̀rọ̀ bá a sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà láàrin chief imam àti bàbá wa balógun pẹlẹbẹ ńlá bẹ̀bí ó fi lélẹ̀ láì ṣègbè. Olúwatẹ́nà òjò mo wí tèmi, ojú owó ọmọ olú kan, ẹni ọba fẹ́ gbà kó gbà kìlọ̀. Ògbómọ̀ṣọ́ sí àtúntì gbọ́ tuntun lẹ́yìn ètò mi tó parí oṣù kejìlá tó parí ọdún tuntun 2025 lọ́dún tó kọjá. Wọ́n wá sọ ìwé kan sílé mi wípé ohun gbogbo tí mo ń wí lórí ọ̀rọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn ń gbọ́ nínú rẹ́kọ̀dù ewì tuntun bó ṣe ń lọ series 14, àti wípé kóṣù kìíní ó tó parí kí n múra sílẹ̀ fún jìyà ọ̀tọ̀ọ̀tọ̀. Mo wá fẹ́ ká ẹ gbọ́ mi, Olúwatẹ́nà Òjó Èlíjà lèmi jẹ́, èmi lọ́mọ Àdìgún aláyà ló lè gbélé ńlá. Ọlọ́run gbọ́, èmi ò sojo, kódà ń ò lájà ńlé, n ò sì ní sọ́jà tàbí ọlọ́pàá àmúrìnrìn àjò. Àjọ igun mùsùlùmí tọkọ lẹ́tà ìjẹ̀gbọ̀n wọn bẹ̀rù rárá. Concerned Muslim l'Ógbómọ̀ṣọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlọ́wà lókè ìwé tí wọ́n fún Olúwatẹ́nà, wọ́n rò pé wọ́n mọ̀ gbọ̀n jìnnìjìnnì. Ẹ wá dúró ná, tẹ́ ẹ bá wá tẹ́ ẹ pa mí mọ́lé, kí lẹ fẹ́ lọ rò fọlọ́wọn bá pé mo ṣe? Ẹ̀yin lẹ́ mọ̀ ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ní olè dà yìí là. Àìmọye fèrè kú èpè lórí mi, ẹ tún gbọ́wọ́ ẹ̀ sáfẹ́fẹ́ sọ́wọ́ turu kan gàgàrà lágbọ̀n mi ni. Ẹ jẹ́ sagbẹ́jẹ́ mọ́wọ́, orí tèmi ò ní gbàbọ̀dè. Ogun ẹni à ń wí lókè odò sẹ́, mo ṣubú lójú pópó, Olódùmarè ọba ló kó mi yọ. Alọ́kó ló ń kígbe ká mi mọ́lé, tàdá ti bọn wọn ọ̀rẹ́ mi gbàtà yàtọ̀ mọ́ sọ́wọ́ dá kí n tún kojú ogun àfáà. Wọ́n wá dá mi lójú gbangba, kò lè jẹ́ àfáà tó ní mímọ̀, àwọn eléyìí ò gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ṣé ẹ wá wo yerùpẹ̀ wípé ẹ paná ògo mi rí ni? Èmi ò sì pé ẹ má tẹ̀yìn rìn, ohun tí kó wá bá mọ̀ ní ó pè. Iṣẹ́ bá ń ṣògùngùn bá a ti wáyé àrí láàrí, ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Ẹ̀dá tó ro kúrò mí kíá kójú Olúwa rẹ̀ ò fọ́ dànù. Ó dá mi lójú o, abẹ́rẹ́ ajáde òrójú àti ń sọ ẹ la alẹ́kẹ̀ ọ̀ràn tí àti tókun bọ̀. Bẹ́ẹ̀ fẹ́ jàǹbá mi, ìyọnu lẹ kọ̀wé sí. Olúwa ọba ló ṣe mí ní abẹ́rẹ́ tó mú ti mú tojú ọmọ mi sẹ́rẹ́ kojú ogun ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀jọ ìmọ̀tú. Àní ẹyẹ tèmi kólégbà ọmọ owó kékara tó ró gbọ́n ìdàwọ́ agbẹ̀yìn àgbẹ̀dẹ òsì bàtà kì í gbórí odò kó tẹ̀rì. Ẹ̀yin akọni ìpìlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ wà ní ibùgbé àìrí, ẹ má wò mí níran. Ìbàlọ́wọ́ Ṣọ̀ún àkọ́kọ́ Àyíṣà ìyá àgbà ní ọlọ́run gbẹ́kún ọlọ́tí ọkà nípìnlẹ̀. Lákàlẹ̀ dé Òṣòrú Sókótó tó fi dórí ìpìlẹ̀ bàbá mi tí ń jẹ́ Olúkan Ṣọ̀ún Adéníyì ọ̀pàgbòrún pàgbòjẹ́ òṣòro agbolẹ́sẹ̀ méjèèjì. Èmi ọmọ Látúbọ̀sún onílé ńlá àrẹ́lẹ́ lákàtàgbàmù bàbá mi ọ̀sọ̀nà ọjàdí wọ̀rọ̀kọ̀ àmọ̀rí ògbó ará òde ògbólúkẹ́ bàbá mi Àdìgún olódòdó aníbí níran. Ẹ má sàsùn péye, omi ayé ọ̀gbọ́dọ̀ gbé mi lọ. Asákòkò kọ́mọ bá kòkó ẹ̀gbẹ́ iṣẹ́ tó lúwa gbélé mi lọ́wọ́ ni mo ń ṣe. Àkọ́ríkọ́dà àkọ́dàkọ́lẹ̀ ẹ̀lẹ́ àwọn ìkàláyé, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Àmọ́ o, labalábá tó bá dìgbò lẹ̀gún mọ́nà wọ́n ní ọwọ́sọ àkísà. Mo wí yìí, ọba kì í pọ̀ kọrin àwísẹ́ńtò lódùmarè ń jẹ́ ẹni bá ń tẹra rẹ̀ lókù. Olúwatẹ́nà Òjó lèmi jẹ́ aníyàwó mẹ́bí ojú owó ọmọ olú kan, orí mi gbè mí, orí ní gbé ní ọrùn kì í gbèyàn, orí ọba ní dádé, orí àbíamọ fún wọn lọ́mọ, orí àgbègbò agbére pàdé ẹ̀, ikú òsì ní pẹ̀tà lójú ìwòran. Èmi ọmọ àmọ̀rí òjò ègbín òun ìjàpá tó su yọ́fàyà rẹ̀ ko má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi yìí dún létíjú ẹ̀sìn mìíràn. Ẹ̀yin àgbàlagbà olójú tọpọ̀ káyé, ó ṣeé ṣe kí wọ́n mẹ́jọ mi tọ̀ yín wá. Ẹ dá kèké dùké láàrin jẹ́ etí odò tí ò gbé ni àfi kó fún nípa. Ẹ wádìí kẹ́ ẹ tó dájọ́, ẹ má jẹ̀bi ọ̀rọ̀ mi. Ohun tó wúwo tí mo gbé lọ́wọ́ ìní ń kan wọ́n lára. Àmọ́ ìṣípayá mi rèé ní bó ṣe ń lọ Series 2 lọ́dún 2026, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ dé olú iléeṣẹ́ wa l'Àbújá látọjọ́ 18 oṣù kínní síwájú. Ẹja máa gbàdúrà fún rògbòdìyàn. Àdúrà ní gbà, ìmọ̀ ẹ̀dá kọ́ rárá. Bólúwa bá fẹ́, a sì yí àsọtẹ́lẹ̀ wòlíì po, ìlú ò sì ní dàrú o. Àdúrà nífẹ̀yìn tẹ́ ẹ ní mímọ́ òun ìmọ̀ lọ́wọ́ kẹ́ ẹ fi ṣèpìlẹ̀ tó dùn. Olúwàtánà òjò mo wí, wọ́n máa fèyí ṣe lọlé wa. Kò sì sẹ́ni tí ò ní dìgbà tí èmi ò mẹ́ni tí ò ní gbàdájọ́ tẹ́ ẹ dórí áńgẹ́lì lókè. Ẹ gbọ́ bí wọ́n ṣe kì mí nílé bàbá mi. Ààrẹ lílákàtàgbàmù bàbá mi ọ̀pàgbòrún pàgbòjẹ́ òṣòro àgbo lẹ́sẹ̀ méjèèjì.